A kú dédé àsìkò yìí, yóò dára fún wa lágbára Ọlọ́run Ọba, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú ìwòran yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí tí ṣe ọjọ́rú Wednesday, ọjọ́ 12 nínú oṣù kejì ọdún 2025. Fúnmi Adénúgà ni oníròyìn. Síwájú kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, à ń bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ilé-iṣẹ́ tó ń pèsè àkókò ìbáraẹnisọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti wà nínú àfọwọ́sí kan látọwọ́ àjọ NCC wípé nínú ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ Ajé, òun ni wọn yóò bẹ̀rẹ̀ láti ṣe àfikún ìgbésẹ̀ ìdá 50 nínú ọgọ́rùn-ún tí wọ́n ní wọn yóò máa yọ lórí àkókò ìbáraẹnisọ̀rọ̀ lórí afẹ́fẹ́, àtẹ̀jíṣẹ́, dátà àti àwọn nǹkan ìlànà míì ní iléeṣẹ́ kówá wọn. Báyìí, òun náà ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé kí àwọn iléeṣẹ́ ọ̀hún sì dáwọ́ dúró náà o. Bákan náà, kí wọ́n má tí ì yọ owó ọ̀hún lórí owó tí wọ́n máa já lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ọ̀hún, ìgbìmọ̀ èyí tí wọ́n gbé kalẹ̀ tó ń rí sí àwọn àpò òṣùwọ̀n àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n pe alákòóso fún ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ yìí, àjọ NCC, tó fi mọ́ àwọn ilé-iṣẹ́ yìí wípé àfàró kí wọ́n sì dáwọ́ dúró. Wọ́n ní ní àsìkò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà yìí kọ́ ló yẹ kí wọ́n fi owó gọbọi eléyìí tó lọ ìdá 50 nínú ọgọ́rùn-ún lé àwọn owó tí wọ́n ó máa yọ àbí já lórí àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó bá ń lo ilé-iṣẹ́ wọn. Wọ́n ní nǹkan ò fararọ lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé wọ́n fẹ́ ṣe ìwádìí lórí ìdí pàtàkì tí wọ́n ṣe fẹ́ máa já owó náà àti ẹni tó fún wọn ní àṣẹ láti tẹ̀síwájú ní jíjá o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, wọ́n ní nínú ọ̀sẹ̀ èyí tí a wà nù rẹ̀ yìí tí í ṣe ọjọ́ 10 ọjọ́ Ajé, òun nílé iṣẹ́ MTN ń làwọn ti bẹ̀rẹ̀ ṣe àfikún ìdá 50 nínú ọgọ́rùn-ún ọ̀hún gẹ́gẹ́ bí ìlànà àti eléyìí àṣẹ tí wọ́n gbà lọ́wọ́ àjọ NCC. Àwọn iléeṣẹ́ yòókù bí iléeṣẹ́ Glo, Airtel àti 9mobile tí àwọn náà sọ wípé kí ọ̀sẹ̀ yìí tó tẹnu bepo, àwọn náà yóò bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ ọ̀hún láti ṣe àfikún ìdá 50 ọgọ́rùn-ún eléyìí tí wọ́n ti gba àṣẹ rẹ̀ látọwọ́ àjọ NCC. Ṣùgbọ́n àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní a kì í ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀ sí. Ṣé wọ́n ní a kì í fa orí lẹ́yìn olórí? Wọ́n ní ó dàbí ẹni wípé àjọ NCC wọ́n ti ń fa orí lẹ́yìn olórí o, wípé àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí, wọn ò gbọ́ ohunkóhun, bẹ́ẹ̀ sì ni wọn ò rí ohunkóhun lórí ọ̀rọ̀ náà kó tó di wípé àjọ NCC wọ́n fún àwọn iléeṣẹ́ àkókò ìbáraẹnisọ̀rọ̀ yìí láṣẹ láti tẹ̀síwájú nípa jíjá owó náà, èyí tí àwọn aṣòfin ní ara ní àwọn ọmọ Nàìjíríà, wọn ò lè já owó ọ̀hún ti pọ̀ jù láti máa yọ nírú àsìkò èyí tí a wà nínú rẹ̀ yìí. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé ìmà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ ògúlùtù òkò búburú ọ̀rọ̀ lura wọn lórí ojú ẹgbẹ́ òṣèlú méjèèjì tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wọn pátá lójú wọn wú kùbùkùbù o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà àti ìròyìn ọ̀hún ti jáde, wọ́n ní nínú ọ̀sẹ̀ èyí tá a wà yìí, òun náà ni alákòóso fún ọ̀rọ̀ iná ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn ìkọ́ni èyí tó wà ní ìlú Ìbàdàn UCH lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù ọ̀sẹ̀ èyí tí wọ́n ti gé iná ilé ìwòsàn náà látàrí owó gọbọi èyí tí wọ́n ní wọ́n jẹ ìjọba. Wọ̀nyí ni àwọn ìgbésẹ̀ èyí tí alákòóso ọ̀hún gbé nípa dídá iná ọ̀hún padà tí iná sì tàn wẹlẹmú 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 ní ilé ìwòsàn UCH tó wà ní ilẹ̀ Ìbàdàn tí ṣolúlù ìpínlẹ̀ Ọ̀yọ́ o, èyí tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n rí àṣeyọrí iná títàn náà gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì sí wọn àti sí ará ìlú, èyí tí wọ́n ní pẹ̀lú ìgbésẹ̀ eléyìí tí alákòóso fún ọ̀rọ̀ agbára gbèyè Ọ̀gbẹ́ni Báyọ̀ Adélábù fi hàn wípé lótìtọ́ àti lódodo ìlérí èyí tí ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Tinubu tó ṣe nípa Dídá ìrètí ìgbà ọ̀tun padà irú rẹ̀ lélẹ́yìí tó ṣe yìí, àti wípé Adélábù náà ó fara rẹ̀ hàn wípé òun jẹ́ olótìtọ́ ọmọlúàbí èyí tó mọ iṣẹ́ rẹ̀ níṣẹ́ o. Ṣùgbọ́n ṣé Yorùbá bọ̀, wọ́n ní ìlú nípa dídá ìrètí ìgbà ọ̀tun padà irú rẹ̀ lélẹ́yìí tó ṣe yìí, àti wípé Adélábù náà ó fara rẹ̀ hàn wípé òun jẹ́ olótìtọ́ ọmọlúàbí èyí tó mọ iṣẹ́ rẹ̀ níṣẹ́ o. Ṣùgbọ́n ṣé Yorùbá bọ̀, wọ́n ní ìlú gángan lọ̀rọ̀ lé ayé, ohun tó bá kọjú sẹ́nìkan yóò kọ ẹ̀yìn sẹ́lòmíì. Ẹgbẹ́ òṣèlú PDP òun tẹnu bọ̀rọ̀ látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ òṣèlú náà, eyín Ọ̀mọ̀wé Sulaimon Ọlárẹ̀wájú, èyí tó ṣe lálàyé wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà gbogbo èèyàn ló mọ̀ wípé ilé ìwòsàn yìí tí í ṣe UCH, ìjọba àpapọ̀ òun ló ní, àti wípé lórí iná ọ̀hún ìjọba àpapọ̀ ló ní ẹ̀tọ́ láti san, látàrí pé ìjọba àpapọ̀ òun ló ṣe ìṣàkóso wọn ní. Láti inú oṣù kejì, inú oṣù kẹfà ọdún 2024 ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣe ìlérí fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn olùṣàkóso ilé ìwòsàn UCH wípé àwọn yóò rí dájú wípé iná wà, àti wípé owó tí wọ́n máa san lórí iná náà owó péréte ni, wípé owó ọ̀hún ò ní pọ̀ rárá, nípa wípé ìjọba àpapọ̀ yóò ti san díẹ̀ nínú owó iná náà. Ṣùgbọ́n tó jẹ́ pé ìrètí òfo òun ni ìjọba àpapọ̀ lábẹ́ ètò ìṣèjọba Tinubu òun ló fún wọn, wípé kì í ṣe ìrètí ògo. Ẹgbẹ́ òṣèlú PDP ní ìrètí òfo gbáà ni. Wọ́n ní láti ìgbà yìí wọn ò rómìíra, wọn ò rẹ́jẹ̀. Wọ́n ní ẹ̀tọ́ ìjọba náà sì ní láti ṣe nǹkan yìí èyí tí Adélábù ṣe, tí ẹgbẹ́ òṣèlú APC ń gbé, tí wọ́n sì ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà, tí wọ́n tún sọ ògúlùtù ọ̀rọ̀ lu Ṣèyí Mákindé tí ṣe gómìnà wípé kò káàtó, kò tó gbangba sùn lọ́yẹ̀ o. Ṣùgbọ́n Ṣèyí Mákindé náà ọ̀rọ̀ rẹ̀ ní ẹnu ẹgbẹ́ òṣèlú APC wípé ẹnu wọn ti pọ̀ jù, ńṣe ni wọ́n ń fi ẹnu já búrẹ́dì sínú tíì fún àwọn ènìyàn, wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kí wọ́n ṣe ni wọ́n filẹ̀, tí wọ́n bá sì ṣe kékeré bí ní tí báyìí ni wọn yóò máa pọ́n káàkiri bí ohun pàtàkì. Ṣé àwọn Yorùbá ló ní má ṣe ni má mọ̀, béèyàn bá ti ṣe dandan náà ní kí àwọn ènìyàn mọ̀ o. Ilé ẹjọ́ májísírèètì kan tó kalẹ̀ sí ọgbà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ní kí wọ́n lọ ju ọlọ́pàá kan sínú ọgbà àhámọ́ Kirikiri tó ń bẹ ní Àpápá ní ìpínlẹ̀ náà fún ẹ̀sùn wípé ó ní àjọṣepọ̀ tìpátìkúùkù pẹ̀lú ọmọdébìnrin tí í ṣe ọmọ ọdún 17. Ọlọ́pàá ọ̀hún tí í ṣe ẹni ọdún 66, 56 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Owólabí Akínlolú, òun ni wọ́n ní ó ṣe àṣemáṣe yìí léyìí tí ọwọ́ pálábá rẹ̀ sì ségi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti jáde lásìkò tí wọ́n kà sí etí ìgbọ́ àwọn ènìyàn nílé ẹjọ́ náà lánàá ti ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday wípé ọlọ́pàá yìí ti ṣe Owólabí èyí tí ó wà ní ipò DSP nínú iṣẹ́ ọlọ́pàá, tó sì jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní ọgbà náà níbẹ̀ ló ti ń ṣiṣẹ́ ò níbi tí wọ́n gbé wá. Wọ́n ní ọjọ́ yìí ló sọ fún ọmọdébìnrin náà wípé ẹ̀sùn tó mú wá wípé àwọn ènìyàn wọ́n yọ fóònù rẹ̀ mọ́ lára lásìkò tí ọmọdébìnrin ọ̀hún darí bọ̀ láti ìlú Ìkẹjà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀, tó sì fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí wípé àwọn ọmọ báò ní àjàgbà, àwọn ọmọ gọ̀fẹ́ ti yọ fóònù mọ́ òun lára, pẹ̀lú ìlérí tí Owólabí sì ṣe fún wípé òun yóò ràn lọ́wọ́ láti rí pé wọ́n gba fóònù ọ̀hún padà, èyí tó mú ọmọdébìnrin ọ̀hún wọ inú ọ́fíìsì rẹ̀ tó ti ilẹ̀kùn lẹ́yìn, tó sì fipá tì kúùkù ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọdébìnrin nínú ilé nínú ọ́fíìsì rẹ̀ èyí tó wà nínú ọgbà ọlọ́pàá èyí tó wà ní ọgbà. Báyìí ni ọ̀rọ̀ ọ̀hún ló búrọ́kẹ́ tó tú síta, tí wọ́n sì ní ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yóò lè. Wọ́n ní ẹni gbí kòtò kò gbèjì, ẹni tó kó sínú rẹ̀ náà òun náà ò dá lápá o, kò nílò láti máa fi ọlọ́pàá mú mọ́ ní ìgbà tó jẹ́ wípé inú iléeṣẹ́ ọlọ́pàá ibẹ̀ náà ló ti ṣe o. Bí wọ́n ṣe fi gbága sí DSP Owólabí lọ́wọ́ rèé, láti ìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀ kó tó di wípé ọwọ́ òfin ó tó. Ìṣẹ̀lẹ̀ ohun tó ṣẹlẹ̀ nínú oṣù kẹfà ọjọ́ 28 ọdún 2024 kó tó di pé wọ́n dá ẹjọ́ rẹ̀ lánàá tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọjọ́ 11 nínú oṣù kejì ọdún 2025. Báyìí ni adájọ́ O.O. Fágbóhùn ló korò ojú sí ọlọ́pàá náà wípé ẹni tó yẹ kó gbé òfin dúró òun ló gbé òfin ṣubú. Nípa ìdí èyí, kí wọ́n lọ rèé fi pamọ́ sínú ọgbà àhámọ́ èyí tó ń bẹ ní Kirikiri ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì sún ìdájọ́ rẹ̀ láti tún ẹjọ́ ọ̀hún gbọ́ Sí ọjọ́ 11 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ọwọ́ àwọn àjọ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì òun ló ti tẹ ọmọ ìyá méjì kan báyìí fún ẹ̀sùn ìdígunjalè èyí tí wọ́n hù. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ọmọ ìyá méjì kì í réwèlè, ṣùgbọ́n àwọn eléyìí ti rí ewèlè látàrí ìwà iṣẹ́ ibi èyí tó wà lọ́wọ́ wọn, èyí tó ti gbé wọn dé àhámọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde látọwọ́ ẹni tó wà ní ẹ̀ka ìròyìn fún iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Abíọ́dún Adélẹ́yẹ, èyí tó fi ọ̀rọ̀ náà léde sọ di mímọ̀ wípé àwọn tẹ̀gbọ́n-tàbúrò yìí ni wọ́n dì pàǹpápọ̀ láti ja olè nínú ilé ìkan nínú àwọn tó jẹ́ ọ̀gá sí àbúrò èyí tó ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀, èyí tí wọ́n porúkọ rẹ̀ ní Joshua Nauju. Joshua òun gangan ní òṣìṣẹ́ èyí tó ń ṣiṣẹ́ ò nínú ilé iṣẹ́ nínú ọgbà ènìyàn kan ní ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ wípé kàkà kó mójútó iṣẹ́ tó ń ṣe, àfọwọ́rá ìdígunjalè ńlóyàn láàyò. Báyìí ni wọ́n ní ọjọ́ burúkú èṣù gbomi mu lásìkò tí ẹni tó gbà á síṣẹ́ yìí ò sí nílé, òun ló bẹ́ wọnú ọgbà rẹ̀ tó sì wọ inú ilé níbi tí wọ́n ti jí ẹ̀rọ amóhùnmáwòrán oní ìwọ̀n bàtà 40, 40 inches. Bákan náà ni wọ́n jí jẹnẹrétọ̀, wọ́n tún jí èyí kọ̀ǹpútà alágbélétan láptọ̀pù méjì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn wáyà owó iyebíye, èyí tí wọ́n ní àpapọ̀ gbogbo nǹkan wọ̀nyí òun ló tó bíi mílíọ̀nù 15 náírà. Àwọn méjèèjì wọ̀nyí, Joshua tó ń ti ẹ̀gbọ́n rẹ̀, èyí tó ní ẹ̀gbọ́n òun gangan nígi lẹ́yìn ọgbà tó ń kó òun láyà láti máa ṣe àwọn iṣẹ́ ibi, ni wọ́n hùwà náà ní ọjọ́ 1 oṣù 1 ọdún tá a wà yìí kí ọwọ́ àwọn àjọ Àmọ̀tẹ́kùn tó tó wọn. Àwọn méjèèjì wọ̀nyí ni Adélẹ́yẹ ni wọ́n ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá fún ìwádìí. Wọn ní ọwọ́ pálábá àwọn méjèèjì náà oníṣẹ́ ibi ló ségi nígbà tí wọ́n lọ sí agbègbè kan tí wọ́n ti máa ń ta àwọn ọjà àróbọ̀ tòkunbọ̀ ní Adó Èkìtì láti lọ rèé ta àwọn dúkìá owó iyebíye ọ̀hún tí wọ́n jí kó tó di pé àṣírí wọn tú o. Wọ́n ní ní gẹ́rẹ́ tí wọ́n bá ti parí ìwádìí pátápátá lórí àwọn méjèèjì, wọn yóò taari wọn lọ sí ilé ẹjọ́.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat fún obìnrin.
Nínú ìròyìn amúlùúdùn, gbajúgbajà wèrè ìdààmú àdúgbò, wèrè olórin ọmọ ìjọba Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable ọ̀gá Sàásù, òun máa ń ló ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ báyìí láti bẹ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n bá òun bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún o, wípé ẹ̀sùn èyí tí wọ́n fi kàn òun yìí ó ti kọjá ẹ̀mí òun. Portable tó ní òun ọmọ ìjọba ni òun, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe ara rẹ̀ nínú kọ̀rọ̀ àhámọ́ èyí tó wà báyìí. Níbẹ̀ ló ti taari ọ̀rọ̀ kan léde tó ń bẹ ààrẹ Tinubu wípé bàbá ọmọ ló tó ọmọ gbà ó, ó ní àgbà kì í bẹ lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Ó lóun rọ ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Ahmed Tinubu láti dákúndábọ̀ kí wọ́n bá òun pẹ̀tù sí ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún nínú, kí wọ́n fi ojú àánú òun o. Bẹ́ẹ̀ bá gbàgbé, Portable èyí tí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n lọ àyè tó kọ́ ilé ìgbafẹ́ rẹ̀ sí níbi tí wọ́n ti ń mu nǹkan, ilé fàájì, látàrí wípé ó kọ̀ láti san àwọn owó orí tí í ṣe ti ìjọba ìpínlẹ̀ Ògùn sí àpò ìjọba ìpínlẹ̀ Ògùn. Kàkà kó fi ọ̀rọ̀ tútù àti ìwà ọmọlúwàbí bá wọn rò pọ̀, wọ́n ní wàhálà, ìdààmú Àti ọ̀pọ̀lọpọ̀ agídí òun ló gbé kojú àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún léyìí tí wọ́n sì ní ẹni bá na ọmọ ọba ìjọba lónà, ẹni bá sì na ẹrú ọba náà ọba lónà o. Èyí tó mú àwọn òṣìṣẹ́ ọ̀hún láti lọ́ọ́ rí fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọ̀gá àti iléeṣẹ́ ọlọ́pàá létí kí wọ́n tó fọwọ́ òfin kó àwọn ọmọ lẹ́yìn Portable èyí tó ń lọ bíi 9. Lẹ́yìn èyí ni wọ́n kó wọn lọ ilé ẹjọ́ tí wọ́n ní èèyàn kọ̀ọ̀kan wọn yóò san mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn ìtúsílẹ̀ pẹ̀lú onídùúró méjì èyí tó ní dèdè owó ọ̀hún ní àpò àpamọ́wọ́ rẹ̀ tó sì sanwó orí sí àpò ìjọba ìpínlẹ̀ Ògùn fún odidi ọdún 2 láì yẹ̀gẹ̀rẹ̀. Èyí tó jẹ́ pé láti ìgbà náà ń làwọn ọmọ Portable wọn ò rí ẹlẹ́yinjú àánú kankan tí yóò dùn fún wọn, tí gbogbo wọn sì ti wà láhàámọ́ báyìí. Portable tó na pápá bora ní ìgbà tó ń taari ìròyìn ọ̀hún léde, ẹnikẹ́ni kò lè sọ pàtó kan ibi tí Portable wà. Ó ti sápamọ́ sínú ihò kété tàbí ihò kìnìún àbí ihò ejò ńlọ́wọ̀. Kò sí ẹnikẹ́ni tó mọ ibi tí Portable tó forí rẹ̀ pamọ́ sí lásìkò èyí tí a wà yìí. Ṣùgbọ́n ó rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu láti báwọn bẹ gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún kí ọ̀rọ̀ ọ̀hún kó lè tán kí wọ́n sì yanjú rẹ̀ bí ìtùbí nàbí. Ẹ̀yin ará, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní. Ẹ pàdé wa tó bá di ní ojúmọ́ ọ̀la. Síwájú ìgbà náà, ọjọ́ ayọ̀ wa kò ní dọjọ́ ìbànújẹ́. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.